Wájú ọ̀sẹ̀ méjì. Ṣé wọ́n wọ́ wà nulẹ̀ ni?
Eléyìí lẹ́sìn eléyìí ẹ̀sìn ẹ̀sìn jẹ́ o.
Ẹ dáńjáde.
Pé mi.
Sorry, excuse me. Lágbèlú lànà tó lọ níyọ̀ ní o, ìrànwọ́ olúwo òkè ọjà, àwọn ló ń pè ewé oyè mọ́ba lórí, ló ń pè ewé oyè mọ́ba lórí. Lágbèlú lànà tó lọ níyọ̀ ní o, àwọn olúwo òkè ọjà, àwọn ló ń pè ewé oyè mọ́ba lórí. Ẹ káàbọ̀ sí ilé Lábọ́sìndé, Olúwa ọmọdé ọtí Ìbàdàn, fún ayẹyẹ tí Olúbàdàn wa ti ìpínlẹ̀lélógójì, ọba Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà.
Excuse me.
Alhaji. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jẹ́ kẹ́nìkan ha.
Kí ni ẹ jẹ́ kẹ́nìkan ha?
Ẹ bá gba kínní náà. Ẹgbẹ́ náà fún mi.
Ẹ má wọlé, ẹ má wọlé. Ẹ ní sùúrù. Ẹyọ kan tèmi ló kù.
Èmi méjì ló kó lọ.
Gẹ́gẹ́ bí ó ti wà nínú ètò tí a máa ṣe lónìí, gbogbo ètò ni ó bẹ̀rẹ̀ ní aago 9. Kíkẹ́ tí aago 9 bá ti lù, tá a bẹ̀rẹ̀ gbogbo ètò
Bùrá yanjú.
Láńlé kábíyèsí lórí.
Bùrá yanjú.
A ní gba ìjókòó ní àsìkò tó ní kí ni ìrìnàjò pọ̀ tí kábíyèsí máa ṣe lónìí. Tí wọ́n bá ti ń kò ní ọ̀dọ̀ wa, wọ́n bọ̀ sí ọ̀sẹ̀ méjì.
Wọ́n bá ti kúrò bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ yìí tí wọ́n mọ̀ lọ sí Mọ̀kó láti lọ gba ọ̀pá àṣẹ lọ́dọ̀ ọlọ́lá jùlọ wa, Ẹnjìnìà Ṣèyí Mákindé, Executive Governor of Oyo State. Lẹ́ẹ̀kan sí akíkọ̀ ẹ̀yìn àgbàjòyè àtòyè, ẹ̀yin ìyálòde kú àdó tiwa, àdó tí Olúbàdàn wa, ọba wa Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, ọba yóò wá tó ṣe fún ní àpapọ̀. Ìlú Ìbàdàn kò ní bàjẹ́ o, ìlú ẹ̀kọ́kọ́ ò ní bàjẹ́ o. Àti kábíyèsí lórí oyè gbogbo òlù náà kò sí dáadáa o. Ìyá wa olóyè Níkẹ́ Àkàndé wọ́n ní Lábọ́sìndé Akin Kúkalẹ̀ ní Yógùn. Àti ọmọ wa, ẹ̀gbọ́n wa, olóyè Jubril Sanusi Ìlàjì, tí wọ́n tún jẹ́ ìkan nínú àwọn ọmọ bíbí ọ̀dọ́ wa nígbà nílé Olúwo, àti ẹ̀kújòkó. Gbogbo ẹgbẹ́ ṣe ń dorúkọ ìlú Ìbàdàn ga, bẹ́ẹ̀ ń gbé orúkọ ilé ga, gbogbo ẹ̀ là ń rí. Ọlọ́ọ̀bá òní padà lẹ́yìn yìí o, ẹ̀mí yóò gùn o. Ẹ ṣàìní náà pẹ́ ẹ̀mí yóò ẹ̀yìn orí yóò ka ògo ẹ̀ láṣẹ Ọlọ́run àkíyè o. Bẹ́ẹ̀ ni a tún kí olóyè Taofik Adégbóyèga, ìkan nínú àwọn olóyè Ìbàdàn, FM Solution. Ẹ káàbọ̀ sí ìjókòó wọn àti olóyè kábíyèsí lórí.
Yeah. Okay.
Àbọ̀ olóyè wà mẹ́yìn. Olóyè.
Jẹ́ n kọ́kọ́ lọ ṣe ẹ̀dá pé side attraction lẹ́nu ọ̀sẹ̀ inú ọ̀sẹ̀ 2. Tó ní tó jẹ́ ká oh sorry. Ní tó fi
Kò lẹ dé.
Bend. Irọ́ ó ní
Báyìí.
Ẹ̀hẹ́n ẹ̀ tó bá.
Bí ti bá ti fi sínú ilé.
Ẹ̀yin ọmọ tó yà mí òṣòro wa náà lọ́ba wọn ló fún àfin sáwọ́. Ó ní gbogbo ẹ̀yin bàbá mi. Bàbá mi ní ọ̀rọ̀lá. Olórí balẹ̀ lọ́dọ̀ bàbá. Bàbá yóò wọlé.
Ìbádáṣe àgbẹ̀kúnlé bá ní kóró nísàlùbá. Gbogbo àwọn pátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin bàbá mi. Bàbá mi aṣíwájú àwọn olówó ilẹ̀ Ìbàdàn pátápátá.
Ẹ jẹ́ bá ń wo TikTok mi, mo fẹ́ ṣe live mi dẹ̀ get ẹ̀.
Bàbá tí mo ní. Bàbá tí mo ní. Ifá ní ìfálógún. Òmùrí balẹ̀ ìdọ̀rùn. Bàbá ní òní. Mo kí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo lọ́kàlọ́kà, gbogbo lóko lóko, gbogbo pátápátá ni mo kí nítorí bàbá mi ní. Bàbá mi Akínwálé, bàbá ikú ọdún, àṣẹ ìsàmọ́dún àjàṣe ẹ̀ ní gbogbo wa. Ojúbà ló ní o, ojúbà ló ní ìrèlè. Bàbá mi ò lójúbẹ̀, ojúbà ló ní o, ojúbà ló ní ìrèlè. Ojúbà àwọn àgbẹ̀, ojúbà àwọn àgbẹ̀ o. Ààrẹ o, ojúbà àwọn àgbẹ̀ o. Ojúbà àwọn àgbẹ̀. Ojúbà àwọn àgbẹ̀ ní ẹ̀fọ́lá, ojúbà àwọn àgbẹ̀ o. Bàbá tí mo ní ìbà ayé o, ojúbà àwọn àgbẹ̀ o. Ojúbà àwọn àgbà, ojúbà àwọn àgbà o. Ìbà ọmọdé o, olúwo fábùnmi, ojúbà àwọn àgbà o. Àgbà tí mo ní olúwo fábùnmi, ẹkúnrin òfa òun tẹ́ ẹ ní òkú, ifá kankan òkú sí. Olúwo ojúbà àwọn àgbà, bàbá ojúbà àwọn àgbà o. Ìbà ọmọdé o, bàbá tí mo ní ojúbà àwọn àgbà o. Bàbá mi ò lójúbẹ̀. Bàbá tí mo ní nítorí Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè bàbá mi o, bàbá tí mo ní. Bí ẹgbẹ́ lára ọmọ òde sọ̀rọ̀. Bàbá ikú ìdúró, owó tẹ̀ ẹ̀dá òde ìbá kalẹ̀ ló fi sí. Bàbá wọn láwọn Olódùmarè. Wọ́n wọ́n láì bá ẹ̀mí gbogbo ojú, ẹ̀mí àwọn ẹsẹ̀, ẹ̀mí wọn bá gbogbo tẹ̀lẹ̀ gbogbo jẹ́, ẹ̀mí wọn ráyé jẹun, bàbá mi. Bàbá tí mo ní èèmọ̀ rẹ̀ o. Ẹ wá lò bàbá mi. Bàbá mi ní onígbẹ́dúgbẹ́, onígbẹ̀sẹ̀ ojú. Òṣèlú bí ẹgbẹ́ o, bàbá mi kò àwọn tó dájú ó sì mọ́ làwọn ẹni tí àwọn ọmọ náà ṣe bàbá mi ní.
Wípé ẹni pé ètò wà ní àwọn ìlú míì ní à ń gbọ́ àníyànwọ́ láti lọ ilé ìtura ní o àníyànwọ́ ilé ìlànà kọ́ wípé tí wọ́n bá bàjẹ́ wàhálà dé nìyẹn o. Ṣùgbọ́n ti Ìbàdàn, àwọn bàbá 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 wa wọ́n ti fi ètò sílẹ̀, ètò náà ò dẹ̀ dàrú títí di òwúrọ̀ yìí, kò dẹ̀ ní dàrú láíláí. Wọ́n ní ẹ̀yin bàbá wa, wọ́n ní ẹ̀yin bàbá wa wà ní
Kí lè fẹ́ clear?
every May
Ibo ni dáàdì ti rí bọ̀ láì?
agboolé Olúwo o, àwọn tá a jẹ́ ti agboolé Olúwo tí àwa ò ní right sí kábíyèsí, àní right sí
Daddy, daddy, daddy.
Olúwo ò lè protect, kò sí bó ṣe lè gba oríkì tó máa fi
Èló níbi tẹ́ ti rí wọn láṣà?
kò sí wọ́n ti tó ó ní wọ́n jẹ́ wípé wọ́n ti jókòó kọ́ adé ní
Oya, wọ́n lọ́wọ́ àgbẹ̀rẹ̀.
ẹgbẹ́ ní ìjókòó lórí kọ́ńtàdì yìí ní gbogbo ìgbà. Òun náà ló fi jẹ́ wípé ọmọ Kábíyèsí
Akọ̀dẹ̀.
Bàbá tí mo ní ẹgbẹ́.
Ní agboolé
Èmi ni ọgbà.
a tó ń ṣe ètò yìí
Yóò ti ṣe gbà sí. Bóyá báyìí wàá gbà. Yóò lọ gbà báyìí ni èyí lọ yìí tó wòye ló gbá kéèyàn gbà ní báyìí kọjá.
Chief Abiola
Bá jókòó lé tí wọ́n á ròyìn eléyìí fún mi. Nígbà kan mọ́ sí nísinsìnyí.
Ẹ ṣé adúpẹ́ o, ẹ ṣé o, kábíyèsí wa o, ẹ̀mí bá wa o, ẹ̀yin náà ìgbàgbé ti bẹ̀rẹ̀ ó ti wà ní yóò máa ṣe lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bàbá wa Ẹni tó ní èmi tí Ọlọ́run tó fi
Ẹ má jẹ́ kéèyàn wọlé ní àwọn ènìyàn. Kọ́ má gbà bíbá iná nà ẹ̀.
Ọlọ́run tẹ̀rí olóríire bá fáwọn ọmọ tèmi náà, tẹ̀rí olóríire bá fóríire àwọn ọmọ tèmi náà, bó o ṣe tẹ̀rí olóríire bá fún Ràṣídì Ládọjà. Olúwa tẹ̀rí olóríire bá fóríire àwọn ọmọ tèmi náà. Olúwa tẹ̀rí olóríire bá fóríire àwọn ọmọ tèmi náà.
Ẹ ṣeré o.
Bó o tẹ̀rí olóríire bá fóríire àwọn ọmọ mi.
Ọwọ́ àlùyẹ. Ẹ bọ̀ ẹ padà wù ní bọ́tà.
Ṣé kí n wá gba kámẹ́rà? Kí n wá gba kámẹ́rà?
Ìmọ̀ọ́mù Olúwa Afọbajẹ tí wọ́n ti wà ń kalẹ̀ àbí àwọn aṣojú wọn?
Wọ́n ní Anybody.
Mo àbọ̀ sẹ́yìn.
Wọ́n ní wọ́n ní a máa kúrò níbí.
Aṣojú imam. Ẹ jẹ́ bá wa ké sí wọn o.
Ẹ lè wọlé
Nítorí àwọn ní ọ̀rọ̀ kò bá ọ̀rọ̀ kò báyìí o. Èyí Alhaji Abdulrasaq Olókojú.
Ẹ má tìyàn náà.
Ẹ jẹ́ bá wa ké sí wọn o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìbàdàn gbàlejò. Gbogbo hòtẹ́ẹ̀lì Ìbàdàn pátápátá ló ti wà fully booked. Ẹni tó dé lálẹ́ àná tó ń wá hòtẹ́ẹ̀lì káàkiri, wọ́n sọ fún pé àpẹ̀lẹ́ kò bá ti book ẹ̀lẹ́ alẹ́ òun ṣe alẹ́ àná ló máa sọ pé ẹ̀sẹ̀ fẹ́ máa book hòtẹ́ẹ̀lì. Tó a dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Chief Imam of Olúwa Afọbajẹ Mosque, Alhaji Abdulrasaq Olókun, àbí aṣojú wọn kí wọ́n máa gbáradì láti fún wa ní àdúrà àbẹ̀rẹ̀.
Ọ̀gá mi sà.
Ẹ ṣé o. Àti BFF, àti Senator Teslim Fọlárin, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ọpẹ́ ní fọlọ́, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ jọ̀ọ́, àwa tá a jẹ́ láti ya fọ́tò káàkiri, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká restrict movement wa níbí o.
Ṣe ọpẹ́ ní fọ́lọ́, ọpẹ́ ní fún Ọlọ́run. Ìbàdàn létò, Ìbàdàn létò, kábíyèsí Ìbàdàn létò. Bàbá ti wọlé dé o, bàbá ti wọlé dé o, kábíyèsí ti wọlé dé o, kábíyèsí ti wọlé dé o. Kí gbogbo Ìbàdàn o, kábíyèsí wọlé dé o, wọlé dé o. Ṣé o. Kábíyèsí o. Ṣé o. Kò wọ́n ṣe ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ní business lórí platform yìí, ẹ bá wa yẹra ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ṣé o. Gbogbo ẹni tí ò ní nǹkan kan ṣe lórí platform yìí kó yẹra fún wa báyìí, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ṣé o. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ẹ kábíyèsí wọ́n ti wọlé o. Ètò ti bẹ̀rẹ̀ nìyẹn o. Chief Imam of Olúwo Afọbajẹ àbí aṣojú wọn kí ó wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Wọ́n wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Àrólé náà ti ń bọ̀ lẹ́ẹ̀kan sí àkí kábíyèsí. Àkí. Àrólé Lábọ́sìndé, Olúwo Ọ̀fọ̀bàjẹ́ Lábọ́sìndé, wọ́n ti ń wọlé bọ̀ pẹ̀lú ìmáàmù Olúwo Afọbajẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí wọn káàbọ̀. Ẹ máa wọlé bọ̀. Olúwo. Olúwo, ẹ jọ̀ọ́, wọ́n ní ẹ jọ̀ọ́ bá wa Olúwo wọlé bọ̀. Ẹ jọ̀ọ́, Olúwo ti wọlé bọ̀, ẹ jọ̀ọ́ tó wọlé. Tó Olúwo. Olúwo ti dé o. Olúwo ti dé o. Àti Olúwo káàbọ̀ o. Ẹ káàbọ̀.
Sí orí ètò ṣéèkì náà olówó Akọ́ládé mosque wọ́n ti dé o. Olúwo ti ń kí ọba tuntun Olúbàdàn. Olúwo ti ń kí. Ẹ ṣe kò ní sọ̀rọ̀ máa pe chief imam kí wọ́n fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Bismillah.
صلوا على النبي الكريم، صلوا على النبي الكريم، النبي الكريم صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد وسلم. Gbogbo akájọ sọ pé subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar, Allahu akbar, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Adúpẹ́ fún Ọlọ́run, ẹ jẹ́ àtúndà ọpẹ́ fún Ọlọ́run, ẹ jẹ́ àwọn ọpẹ́ wa níláwà ní kápẹ́ AlhamduliLlahi rabbil alamin. Adúpẹ́ fún ọjọ́ ìní tí Ọlọ́run bá tí ó ṣe bí ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa. Àkọ́kọ́ nínú àdúrà, wọ́n bẹ̀rẹ̀ látòrí president, wọ́n jẹ́ kí wọ́n gúnlẹ̀ ayọ̀. Bákan náà, gọ́fúnà wa ní Ọ̀yọ́ State, Ọlọ́run dáwọn olóògùn ayọ̀. Bàbá wa afọbajẹ, Ọlọ́run kọ́ jẹ́ kẹ́mi wọn kò fún wa, wọn kọ́ kárí wọn pẹ́. Bàbá wa Olúbàdàn tòní, àti wọn kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Ọlọ́run jẹ́ kí bàbá ó kù lẹ́mìí. Ọlọ́run jẹ́ kásìkò bàbá wa Abdulrasheed Adéwọ̀lú, Ọlọ́run jẹ́ kásìkò wọn tù wá lára. Wọ́n jẹ́ kí bàbá ó pẹ́ lórí òye náà. Ọba tó ní kí ọlá bàbá wa Ọládọjà ayé kọ́kọ́lá wọn di ọjà tí gbogbo ayé ń ná. Ọlọ́run jẹ́ kásìkò wọn tù wá lára. Lásìkò wọn kóòrí ọmọ wa wọ̀lú Ìbàdàn, kálíbáríkà ọmọ wọ̀lú Ìbàdàn, lásìkò ọmọ wọ̀lú Ìbàdàn, tí gbogbo Ìbàdàn náà tí gbogbo wa rí kí a ṣe. Al-Fatiha. Alhamdulillahi Rabbil Alamin, Arrahman Arrahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina as-sirata al-mustaqim, sirata alladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin.
Ẹ ṣe gan-an tí kì máa mọ Olúwo Lábọ̀sídé, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣe adúpẹ́ o, ẹ ṣe adúpẹ́ o, ẹ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, a ní fi ìbínú ba ìtayọ̀ wa jẹ́ o. Ẹ ṣe tó ẹ ṣe. Bàbá wa ọmọ awúre fún kábíyèsí, ẹ ṣe àdúpẹ́ o.
Kábíyèsí o, ọmọ olóríire jọ o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, bàbá ọ̀rọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lábẹ́ ọjọ́ pé Ọlọ́run jẹ́ àdúpẹ́ o. Ẹ kú oríire lónìí o, oríire òní náà yóò bá yín kalẹ̀. Ẹ lò pẹ́, ẹ pẹ́ bẹ́ẹ̀, ẹ ní sàárẹ̀, ẹ ní ṣàìsàn, àjíǹde àwọn ọmọ jẹ́ fún yín ni. Gbogbo àwọn tó ní oṣù mẹ́rin ẹ gbó ẹ ẹ ní ìgbà ní òru ẹ ní ìbànújẹ́ ẹ ní rí wàhálà o. Ìbá sọ fún wa wípé bàbá gbọ́dọ̀ bàbá dé Ìsàlẹ̀ àparí ẹ̀ sí
Officer. Officer.
Níta sọ lónìí yóò ṣe. Báwo lọ ní àṣẹ ìgbìmọ̀ lọ ní àṣẹ.
Ẹ block wa sà.
Ṣáìsàn ṣàárẹ̀ bọ́lógún ẹ wà ṣẹ́gun ọ̀tá pé ọ̀tá òde òun ní ìjọba ayé mi òkè òkúkúrú ní ọmọdé ní èmi ògùnmọ̀ tàṣàgbà ní ọ̀pọ̀lẹ́rú ṣe ní èmi òkú ọ̀fà
Rose.
Àwọn ara wọn mọ̀ sí kú ara wọn ọdọọdún náà wọ́n sì kú òbí lókè bẹ́ẹ̀
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kábíyèsí, kábíyèsí.
Okay, ẹ ṣe àdúgbò ẹ ṣe ẹ ṣe. So introduction of guest, Alhaji Babalola. Alhaji Babalola. Okay, wọ́n ti owó ẹgbẹ́ owó. Owó kò tí ì délé, kò tí ì délé. Ẹ jẹ́ ká kọ́kọ́ afẹ́ recognize àwọn tí wọ́n wà lóde. Alhaji Babalola ni wọ́n máa bá wa ṣe ètò yẹn. Ẹ bá wa kí.
Àti kábíyèsí ọba Senator Abdulrasheed Ládọjà, ọlọ́nkọ́ jẹ́ kẹ́mi ẹlẹ́kùn fún wa. Afẹ́rẹ́ fi àsìkò yìí kí ẹ̀yin àgbà òye tó wà níjókòó, ẹjọ́ ẹ máa gbà wá bá a ṣe máa ní ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́ ẹ̀ló ẹ̀ka ẹ̀rọ ẹjọ́ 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 alájàlẹ́dẹ́ sọ̀rọ̀ àgbègbè sọ̀rọ̀ ẹ̀ló ẹ̀ló ó kọjú àkókò àyẹ̀jọ́ táwọn àgbà àgbà oyè wí nìyẹn tẹ́lẹ̀ fún wa bọ́ọ̀ ṣe ẹjọ́ torí Ọlọ́run. Ẹni tí ọba ní ẹgbẹ́ sẹ́ńtà ẹjọ́ tó kúrò níbà yìí. Ẹjọ́ mẹ́fún olójú ẹjọ́ mẹ́jọ ẹjọ́ kúrò ẹjọ́ ẹjọ́ kúrò ní ẹjọ́ kúrò náà. Ẹ̀yin àgbà oyè ẹjọ́ torí abẹ̀yìn ẹ má bínú ẹgbà abẹ́ ṣe mọ́. Àwọn ẹ̀jọ́ lóde òrí ní ẹjọ́ ń kó bẹ́ẹ̀ yẹn ẹjọ́ bá ní kẹ́yà tó kúrò ó bá gbé yà. Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ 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 níta ẹ̀ka bẹ̀rẹ̀ sí àkílọ́ ní wọ́n bá gbé ọmọ mẹ́tì sọ́sọ́ mọ́tà lùrù náà. Wọ́n ní kàkà wọ́n ní kà bẹ̀rẹ̀. Àkí bàbá wa olóyè àgbà Adébáyọ̀ Àkàndé ọlọ́jọ́ ìgbẹ́kọ̀. Àkí olóyè Israẹla Akíndé Ìjàbí kábíyèsí kẹ́mi ológun. Àkí olóyè Tẹ̀sán Ọmárìn. Àkí ẹjọ́ ìrìnàjò ẹjọ́ ẹgbẹ́ kábíyèsí balógun ẹ̀mí méjì sà. Àkí bàbá wa balógun ilẹ̀ Ìbàdàn olóyè Tajudeen Abímbọ́lá ọba Tajudeen Abímbọ́lá kẹ́mi ológun sà kẹ́mi ológun ojú òsì mẹ́tẹ̀ẹ̀mọ́ sà. Àkí bàbá wa olóyè Senator ọba Àti kí ọba wa, Ọba Murtala Adébáyọ̀ Àkàndé, kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo olóyè àgbà tó wà ní wọ́n fi àsìkò tọrọ àforíjì. Àwọn tó kọ́ ọlọ́jọ́ tí wọ́n wáyé níbi tí wọ́n aago 3 lóru ló tó di bí tó kò ní sẹ́ni tó sùn. Wọ́n fi àsìkò tọrọ àforíjì lọ́wọ́ yín. Èmi gbogbo yín ó gùn. Tá a bá ní pé ká máa ka orúkọ tó wà níbí, ilẹ̀ máa sùn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyálóde, ẹ̀yin yóò kù fún ọlọ́run ẹ̀ ní bẹ̀rù àyíká o. Ilé ilé náà wọ́n lọ gbogbo ìlànà ọlọ́run. Ẹ̀yin olóyè àgbà, ẹ jọ̀ọ́ má bínú, mo tọrọ àforíjì lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ní lórúkọ ọ̀gá mi tó jẹ́ pé kábíyèsí olóyè yàtọ̀ nínú kábíyèsí tá a bí ní Ìbàdàn. Orúkọ olóṣèlú, ex-senator, ex-governor and a business. Kí ni bàbá wa lónìí, gbogbo ẹ̀yẹ olóyè àgbà náà orí yẹn kọ̀kọ̀ wọ́n kọ̀jọ̀ bàbá ìjọba má bínú. Ẹjọ́ ọmọ ń fi àsìkò yìí náà tí wọ́n ń introduce ẹ̀gbọ́n mi, àǹtí mi, ìsọ́nù tí kò dùn, Chief Mrs. Olùtẹ̀kọ́ Àkàndé máa lè ní ilé Olúwo lọ́fọ̀sìdé ilẹ̀ Ìbàdàn. Ẹjọ́ bọ̀ wá. Ẹ ṣé o, ẹ dìde tó ń rí o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ jọ ìnìfẹ́ gbà nítorí pé àwọn àlejò pàtàkì tó wà fún kábíyèsí ní Mọ̀kó. So ẹ jọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ìfọbajẹ náà ní pẹrẹwu. Àwọn tí agbégbá wọn wọlé bọ̀. Ẹjọ́ àwọn agbégbá yẹn dá torí kò sí àsìkò. Kábíyèsí lọ sí Mọ̀kó, àwọn èèyàn pàtàkì pàtàkì mẹ́wàá ń bẹ̀. The President of Federal Republic of Nigeria wà ń bẹ̀. Ẹ jọ, àwọn ọmọ yẹn dá.
Ẹ jọ̀ọ́, àwọn agbégbá, ẹ máa bọ̀ ẹjọ́ torí Ọlọ́run, àsìkò ti lọ. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, ọ̀nà pọ̀ fún kábíyèsí ní ọjọ́ ìní. Gbogbo àti wá bá kábíyèsí ṣe àṣeyẹ ní èmi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká wá pẹ́ jù ní ilé Olúwo. Ọlọ́run á gbà fún wa, ẹ dá wa lóhùn kíá. Nígbà tí wọ́n ń bọ̀ lẹ́ẹ̀kan sí i, a kí Lọ́balọ́ba, àwọn àti Olúwo Lábọ́sìndé, Olúwa, ọjọ́ ayọ̀ ni fún gbogbo ìlú Ìbàdàn ní agbára Ọlọ́run. Ọlọ́run á ṣe ní èyí tí ó jẹ́ wípé a máa rántí ní ti dáadáa, á tù wá lára. Ọlọ́run àwọn alálẹ̀ Ìbàdàn wá gbà fún wa, ojú òní tì wá. Bẹ́ẹ̀ ni mò ń rí àwọn obìnrin ní wa pé àwọn fẹ́ wá kí kábíyèsí. Àwọn obìnrin ní wọ́n fẹ́ kí kábíyèsí. Bẹ́ẹ̀ náà tẹ̀lé àwọn tó ń gbé gbá, àwọn náà ti ń bọ̀. Ṣùgbọ́n kó má ju méjì lọ, kó má ju méjì lọ, ẹjọ́ torí Ọlọ́run, kó má ju méjì lọ. Ẹ torí àbí bíbí kó wà láwùjì, ẹjọ́ obìnrin lé méjì ló ṣaṣojú. Àwọn obìnrin Lábọ́sìndé, àwọn obìnrin Lábọ́sìndé, obìnrin Lábọ́sìndé, àwọn ló kí.
Kábíyèsí ẹ fún wa ní Olúwo, ẹ pẹ̀ fún wa, ẹ dàgbà, ẹ jòkó ní ẹ̀bá yẹn ṣọlá lọ́wọ́ lọ́wọ́ kò ní wù yín, ẹ ti torí ìtẹ́ ẹ máa dàgbà ó yá ẹ̀yọ́ tó wà lọ́wọ́ kábíyèsí ẹ sọ̀rọ̀ ilé wa dùn, àrílẹ̀wọ̀, alọ́kọ̀fẹ́, alọ́bàgìdì Ládọjà. Ẹgbà káàkiri, owó ayọ̀ ni, owó àlùbáríkà ni, àbúrò eléyìí o, eléyìí ga jù, ó yẹ ẹgbà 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 ẹgbà, owó ayọ̀, owó ìdùnnú, owó àlùbáríkà, ẹni máa jẹ́ ìdúró. Àná wa tó ní wọ́n ní ọdún, wọ́n ní ẹgbà olóyè ẹ̀mí ẹyọ owó wa dà.
Wọ́n ní olóyè àbí wọ́n ní ká láwọn ọmọ tó tó Olúwo ní pé ẹ ṣé o, ẹ ṣé o. Tó àwọn tó ń gbé gbá wọ́n ti dé o, àwọn tó ń gbé gbá tó ẹ rí i pé àwọn obìnrin ilé Olúwo inú wọn dùn, ayọ̀ wọn kún, nítorí pé èní yìí yàtọ̀ sí wípé à ń ṣe ti Olúbàdàn, àwọn Olúbàdàn tuntun jẹ́, inú wa tún wá dùn pé wọ́n tún wá jẹ́ àna wa ní ọ̀dẹ̀ yìí, wọ́n jẹ́ àna wa níbẹ̀ yìí. Ọlọ́run ṣe o, òun lọ́ fi ń rọ́bà lọ́ fi ń sọ pé àríwá eléyìí rí o. Ọlọ́run adúpẹ́ o, Elédùmarè adúpẹ́ o, alálẹ̀ Ìbàdàn adúpẹ́ o, ojú òní tì wá o, ẹ ṣé. Ẹ wọ́n fi ń tóbi létí, gbogbo wa náà la mọ̀ pé Olúbàdàn tuntun wa yìí ó yàtọ̀, ó yàtọ̀. Olúbàdàn ni àríwá ẹ̀rí kò ṣẹlẹ̀ rí. Former senator of the Federal Republic of Nigeria, senator, former governor, executive governor, Oyo State Government, Federal Republic of Nigeria, Olúbàdàn of Ibadan land, Olúbàdàn of Ibadan land. Ah, mo ta mo kọ bẹ́ẹ̀ náà sì ní 1944 ni wọ́n bí bàbá wa Olúbàdàn tuntun, 1944. Olúbàdàn tuntun tún wá jẹ́ the 44th Olúbàdàn. Ah, ẹ bá mi ṣe kábíyèsí o. Ah, eléyìí wù mí o. Mo fi ọlá kábíyèsí, èmi Akeem ọmọ Mùsùlùmí mo fi tọrọ o. Èmi Akeem ọmọ mo fi tọrọ o. Èmi olóyè náà fi tọrọ o. Èmi fi ọlá fún èmi náà mo fi tọrọ lẹ́ni o. Ẹ wọ́n 1944 and became the 44th Olúbàdàn. This is not by accident, it's by design. Ọba náà lọ́bẹ̀ elétò, ó ti tó. Ara ètò náà ló ti ń dè yìí o. Wọ́n ti ń gbé gbábọ̀ o. Wọ́n ti ń gbé gbábọ̀ o. Gbogbo Ìbàdàn, àwọn onígbà ti ń gbé gbábọ̀ o. Eléyìí wà lára ojúṣe Olúwo, ara ojúṣe Olúwo ni eléyìí o. Tó gbogbo Ìbàdàn òun lẹ́ ń wò yẹn o. Láti ṣe ń ṣe láti ìwà láti ìbẹ̀rẹ̀ náà láti ṣe ní fún bàbá wa náà o. Ìṣẹ̀ṣe ni o, ìṣẹ̀ṣe ni o. Láti ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà láti ń ṣe lè ní o. Ààyè kankan kúrò ń bẹ̀ o. Olúwo ṣojú o, Olúwo ṣojú o. Olúwo ṣe bí àwọn bàbá rẹ̀ ṣe ń ṣe o. Olúwo to ètò, ètò náà lọ́wọ́ ní ìwòye o. Olúwo ti to ètò.
Ètò náà lè rí o. Tó àwa gbé ẹ̀rọ gbogbo yìí, àwa gbé fún Olúwo tí wọ́n máa bá wa darí ètò láti ṣe igbá. Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, mo tún fi àsìkò yìí kí gbogbo àwọn ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ lérò pé àlejò lórí àṣepá nítorí pé àwọn bí ìta ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó yàtọ̀ sí tó wà ní gbogbo àsìkò pátá. Àwọn Olúbàdàn council àwọn fún ní priority, but lásìkò yìí mo fẹ́ sọ fún pé ibi tó jókòó sí aago 3 lónìí tó ẹgbẹ́ mo fi Ọlọ́run aago 3 lónìí nítorí Olúwo ló máa ń
Baálé ọkọ̀ òní.
Jọ̀ọ́ o, ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ foríjì wá ni, ẹjọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹjọ́ bá mi súnmọ́ yẹn, ẹ jẹ́ káwọn ìyá yìí wá jẹ́ tiẹ̀ ní ìmọ̀ ìmọ̀ move out of that place. Ẹjọ́ ẹ jẹ́ kí wọ́n rí ẹ jẹ́ kí wọ́n rí ìrìn. Ẹ jọ̀ọ́, ẹ bọ́ síta, ẹ bọ́ síta. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ẹ jọ̀ọ́ o. Èmi náà ẹ jẹ́ kí ẹ fẹ́ torí irú àǹfààní tó wà lóde.
Ẹ jáde.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi move out, ẹ jọ̀ọ́, ẹ bá mi move out, ẹ bá mi move out, ẹ move out. Ẹ jọ̀ọ́, ẹ bá mi move out.
Ẹjọ́ bá mi jáde ẹjọ́. Ẹjọ́. Kábíyèsí. Ẹjọ́.
Wọ́n gbé bọ́ọ̀bù wọlé kó sì lè fún mi. Àmọ́ bàbá náà ló gbé bá ń sáré nígbà pọ̀ ní wọ́n wà lórí rẹ̀. Wọ́n lè gbọ́gà wọn lọ. Wọ́n lè gbọ́gà wọn lọ.
Ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́. Ẹni ńlá ní torí ńlá. Kábíyèsí wa ìyàtọ̀. Fẹ́mi lóye ló kọ rẹ̀ jẹ́ tèmi fún ìlú Fẹ́mi lóye Àrùsà wà. Orúkọ tèmi fún mi. Ẹjọ́ ẹjọ́ àfẹ́ gba ara wa lásìkò. Èyí náà kò tó tí ọmọ pé pàtàkì ni ewé gbàgbẹ́. Bí ọ̀bá sí ewé yìí, sì sí o. Yóò ètò tí mo náà nìyẹn. Gómìnà, nítorí pé bí a ti ń ṣe òun náà ni pé eléyìí ti yà eléyìí kábíyèsí ní àwọn ẹlẹ́dùn láti bẹ̀rẹ̀ fún ẹ̀yìn Olúbàdàn ìtajà. But the normal something náà ni pé wọ́n kọ́kọ́ gbowó, tó bá gbowó, wọ́n bá ti mọ̀ pé Olúbàdàn nítorí pé ìdọ̀bálẹ̀ tí wọ́n tọ̀ náà nìyẹn. Ọ̀dọ̀ ó ṣe rí nìyẹn, kò sí bẹ́ẹ̀. Ok, kábíyèsí ní ti ìfẹ́. Ẹjọ́ kábíyèsí ní àwọn ọlọ́dún láti ṣe ẹ̀tọ́ gẹ́gẹ́ bí kábíyèsí gẹ́gẹ́ bí ìlànà kábíyèsí. Kábíyèsí o, ẹjọ́ bá mi ṣe kábíyèsí. Ẹjọ́. Ẹbí. Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí máa dìde ní ìsìn báyìí láti dọ̀bálẹ̀ fún àwọn olórí àgbà, àwọn Olúbàdàn council. Kò lẹ́yìn eléyìí, àwọn olóyè àgbà náà wọ́n wá gbà ìdọ̀bálẹ̀ yẹn padà. Bí ó ṣe yẹ kó rí nìyẹn o. Kábíyèsí, ọ̀yá o.
Àti rọ́bà ní Ìbàdàn, ọba tuntun, ọmọ Odùduwà ló
Ẹ jọ̀ọ́, èyí tó kàn ní ìsìn láti gba ewé oyè. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ilé ìyàtọ̀ ẹ mọ̀ pé gbogbo orí tí náà kẹ́kọ̀ọ́ agbára Ọlọ́run. Mo máa ń fẹ́ ti di 10 million lọ́wọ́ yín lórí ewé yìí. Kábíyèsí, kábíyèsí, àwọn olóyè àgbà ní gbogbo tí bá béèrè nípa ọlọ́dún láti fún mi. Eléyìí fi hàn pé orúkọ tí mo fún kábíyèsí ní èmi àwùjọ wà. Ẹ bá mi bàbá sí, ẹ bá mi bàbá sí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọ́n ní kí wọ́n ṣe bí wọ́n ti ṣe kó lè rí bí wọ́n ṣe ń rí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fi àsìkò yìí. Ẹ ní sùúrù. Wọ́n fún yín lè lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọ́n ní kí wọ́n ṣe bí wọ́n ti ṣe kó lè rí bí wọ́n ṣe ń rí ni o. Ẹ jọ̀ọ́ o. Ní orúkọ gbogbo ọmọ Lábọ́sìndé, máa fi ṣe àsìkò yìí pé Mọ́remí Lábọ́sìndé, Chief Mrs. Oníkẹ̀kọ́ Àkàndé, kọ́ wá bá mi wúre fún kábíyèsí. Ọlọ́rọ̀ ẹ̀jọ̀ pápá àbámújọ ṣe o. Pápá àbámújọ ṣe o. Ẹgbẹ́ tí kábíyèsí lè gbọ́sẹ̀ lé ọdún náà. Ó ṣẹlẹ̀ nínú ó ṣe. Àṣẹ, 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 àṣẹ.
Kábíyèsí, mo kí orí mo kí ikú oríire ọjọ́ ìní. Ẹ ní eléyìí nílùú Ìbàdàn kò ṣẹlẹ̀ rí. Kábíyèsí, ẹ ṣe gómìnà, ẹ ṣe sẹ́nẹ́tọ̀, ẹ ṣe gbogbo oríṣiríṣi kájọba ní national council yìí, èyí náà lẹ́yìn bá ní ṣe ẹ ti gbà lọ́dún ẹ̀ ìjọba. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn. Ẹ̀ka wá nílẹ̀ ẹ kó wa jẹ̀pẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ ìní láti ọjọ́ kò àní ríro lásìkò ìjọba.
Agbára Ọlọ́run ní àní nídìíwọ́ o, lágbára Ọlọ́run. Bàbá wọn kí kábíyèsí wa, wọ́n ṣe sẹ́nétọ̀, wọ́n ṣe gómìnà, wọ́n tún wá di ọba ní èní. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ẹ ṣé, adúpẹ́ o, ẹ ṣé o. Tó a gbé ọ̀rọ̀ gbogbo fún olúwo báyìí.
Ẹ ṣe àwọn olùfẹ́ kábíyèsí, wọ́n ní àpò ewúrẹ́ ní méjì mẹ́ta lọ́dọ̀ náà. Bàbá wa ọba Imperial Majesty, ọba tí wọ́n fọba jẹ lápò wọ́n ṣe ẹgbẹ́ wà ló lábàdàn kò ṣẹlẹ̀ rí ọ̀fìn Ìbàdàn ìlú kẹ́mi lóye kan náà àti àlùfáà wà. Mo fẹ́ fún ẹ lówó, àwọn olóyè àgbà ti fọwọ́ sí i. Gbogbo ẹ̀yin aráàlú ṣe bá mi fọwọ́ sí o. Bá ń gbé àbí ẹwà mẹ́rin káwọn ẹ̀mí kábíyèsí wọ́n ti ní lónìí àwọn ògbó kábíyèsí promise me to giving me a new car. And what is the promise? Ẹgbẹ́ ṣé kí n fún ọ lówó yìí o tí ẹ yọ̀ǹda o. Kábíyèsí, ẹ̀mí ìlú kù ó ní sílẹ̀ tẹ̀lé báwa náà.
Òní jẹun àyíká. Wọ́n ní òkòkò tó kọ́kọ́ ní kọ́kọ́ lọ́jà gbogbo lára tá máa ń wo òní ṣàìsàn.
Àmì àṣẹ o.
Ẹni rẹ ní lápá ni lẹ́sẹ̀ kò lè tọ́ sí ọ. Apá ọwọ́ nǹkan rí àtẹlẹsẹ̀ nǹkan nà apá rẹ ò bá gbogbo apá tó yìí kan. Ọ̀làáfíà àwọn ọ̀tá rẹ̀ ṣe bàtà ní lágbára Ọlọ́run. Kábíyèsí sẹ́ni kí n máa ṣàdúrà lórí rẹ̀. Sẹ́ni kí n máa ṣe lọ. Ẹ́ ẹgbẹ́ mi. Wọ́n ní alálẹ̀ lọ́wọ́ sí títí náà náà ló ṣe nǹkan bá wọn. Kábíyèsí, òní sí jẹ, òní sí mu, òní sílẹ̀ tẹ́ náà. Lágbára Ọlọ́run, ẹ̀mí rẹ̀ wà gùn. Wọ́n á nà gbà rẹ̀ sí dáadáa lóde bàbá. Ọkọ̀ inú ilé ọmọ ẹbí rárá ni. Àgbà máa fún ìrètí mi. Ní agbára Ọlọ́run, Ìbàdàn ti dá dé o. Ìbàdàn ti dùn dé ní ìsinmi o. Àwọn olóyè ẹ̀mí sọ fún mi, ẹni àṣàlà náà wí. Wọ́n ní lásìkò ọba Abdulrasheed Ládọjà Adéwọ̀lú, ìfẹ́mi lóye wà, Àwùsà wà, ní ìjọba Ìbàdàn máa dá sí i. Nígbà tí wọ́n jẹ́ ní ìsinmi. Olúwo ṣe bí àwọn bàbá wa ṣe ń ṣe o. Olúwo ṣe ètò ọdún.
Ìjọba mo falala tó yẹ ní máa jẹ. Àkànmú o, mo tún máa bọ níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sábà níwọ̀n ẹgbẹ̀jì nílà bá pa. Ìlú fẹ́mi lóye, Àrùsà wa, èmi ọjọ́ fojú di àwọn Àkànmú ọba wa. Àkànmú ọmọ olùpọ̀pọ̀ ọ̀pọ̀ bí ẹni pàyà. Ẹni sọlúpọ̀pọ̀ yá lówó. Bẹ́ẹ̀ yá sọlúpọ̀pọ̀ yá bímọ. Èèyàn tó sọlúpọ̀pọ̀ yẹ Àkànmú irú wọn ní sọ̀rọ̀ tí í jèrè. Kábíyèsí o, Olúbàdàn ìtìlẹ̀ Ìbàdàn. Lásìkò rẹ̀, Rashidi, Èkó ọmọ kẹ́bí òkú, ẹ̀yẹ ọmọ kẹ́bí ẹ̀yẹ, ìgbà yóò tẹ́ Ọlọ́run gbẹdẹmukẹ. Ìlú tóbi lóye, ọba wọn nìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ògbé kúkú ni a o, ará odò gbólúkẹ́, kẹ̀kẹ́ ọmọ alẹ́kùn yàgbá, òjò lárọ́ mi máa ń ya lólu, Àkànmú àti gbọ́yẹ̀ yìí wọlé àwọn bàbá tó bí ọlọ́mọ, Àrùsàwọ̀, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, Olúbàdàn Ìbàdàn, gboyí kan tún, gboyí kan sí ìkórè adé, kábíyèsí o, kẹ́bí ọkùn, ẹ̀yẹ ọmọ kẹ́bí ẹ̀yẹ, ìgbà yóò tún aláwọ̀ gbẹdẹmukẹ Ọlọ́run. Olúkọ ọ̀pọ̀ Olúwo ló ní máa kìá o, kábíyèsí o, Àkànmú dọba, Ìbàdàn o, Àkànmú dọba wa. Adéwọ̀lú dọba, Adéwọ̀lú dọba wa. Gbogbo Ìbàdàn láyọ̀, Adéwọ̀lú dọba wa. Ọmọ olóyè Adéwọ̀lú kábíyèsí o, Àkànmú, ìlú fẹ́mi lóyè àti ìjọba nílẹ̀ yìí, eléyìí mà tún lékè ká o. Sẹ́nẹ́tọ̀ tẹ́lẹ̀ rí, gómìnà tẹ́lẹ̀ rí, Olúbàdàn tuntun tuntun tuntun, ó gbẹ́ lóró àwọn bàbá rẹ̀ lọ́lọ́ lọ́wọ́ wà bá.
Ọba ọba pèlè ọba ọba láṣẹ ọba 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 láṣẹ ọba ọba ọba
Ẹ ṣe o.
A ti ń jọba ní Ìbàdàn lọ́jọ́ tó ti pẹ́, a ti ń jọba ní Ìbàdàn lọ́jọ́ tó ti pẹ́. A ti ń jọba ní Ìbàdàn lọ́jọ́ tó ti pẹ́, a ti ń jọba ní Ìbàdàn lórí àlè
Kábíyèsí, ẹ̀mí sì sí lágbára náà. Èyí tó lásìkò tí Ìbàdàn máa dùn. Ìbàdàn máa dùn. Kábíyèsí. Sábà máa sọ ìgbà ọlọ́dọ̀ oníṣòwò díẹ̀. Kábíyèsí oníṣòwò. Ó kùtù oníṣòwò. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí pé tí kábíyèsí bá ti sígbà, the next thing náà ni pé wọ́n fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé Olúwo Lábọ́sìndé ó kọ̀wé kan jáde láti lè tara jí àti láti lè lani lọ́yẹ̀ nípa ojúṣe Lábọ́sìndé. Bí Lábọ́sìndé ṣe rí ní ìgboro Ìbàdàn. Mo ò fẹ́ gbé lásìkò rárá torí kábíyèsí, tí n bá ní mo fẹ́ ta búkẹ́ẹ̀tì kan ní 1 million, mo rò pé 10 million ní kábíyèsí ò fún mi. Bí ṣe wọ́n ṣe náà nìyẹn. Ẹgbẹ́ ìwé yẹn dà? Kábíyèsí. Ẹjọ́, orúkọ ìwé náà ni The Place of Olúwo Lábọ́sìndé in Ìbàdàn History. The Place of Olúwo Lábọ́sìndé in Ìbàdàn History. Ẹ̀bà ní ká máa rà fún ilẹ̀ ní ìsìnkú àìsàn àti ló ti lọ sí. Bí ìfẹ́ lásìkò.
So ìwé yẹn ló jẹ́ kí a mọ ìtàn Olúwo. Ìwé yẹn dẹ̀ fi àṣehàn gbogbo àwọn olúwo tó ti jẹ ní Ìbàdàn títí tó fi wá dé Olúwo Lábọ́sìndé Pópóọlá tí wọ́n ń fi Olúbàdàn jẹ oyè ní èní. Ìwé yìí jẹ́ ìwé tí gbogbo wa ní láti ní. Ó yẹ kó wà nínú láìbírì wa gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn. Ìwé yìí ló máa jẹ́ kí a mọ pàtàkì Wíwá sí ibí ní èní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ ènìyàn ló kàn máa ń gba ọjà ọba kọjá tí wọn ò mọ bí Olúwo ṣe jẹ́. Wọ́n kàn máa ń gba ọjà ọba kọjá, wọ́n kàn máa ń rí sáìbọ̀dù Àfọ̀bàjẹ́ Lábọ́sìndé ti ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n tí a bá rọ́jú láti ka ìwé yìí, àárí pàtàkì Olúwo.
Balógun tilẹ̀ Ìbàdàn, bí kábíyèsí ti tẹ́lẹ̀ náà ṣe já sí gbogbo nígbà tí báyìí ọba láti bá gbogbo wọ́n mọ̀ pé ìwé yìí ẹjọ́ kábíyèsí ó lè ní kí mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ní tòkùnrin báwo ẹbí ẹ ti kú o. Ẹ bá ní tòkùnrin báwo.
Wọ́n ní wọn lẹ́ni tí wọ́n ń ṣe, wọ́n kàn disturb.
Ẹ̀yin ìyá wa, ìjẹ́ bá wa bẹ̀rẹ̀.
Ìwé tí wọ́n ti ní sáyà kan tó fẹ́ ṣe náà, kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹgbẹ́ ìyá lóde.
Sorry.
Ẹ jọ̀ọ́, ètò kan náà sí ní pé kí kábíyèsí ó sì dá tí kábíyèsí ní fún wa, tí àwọn kábíyèsí ní fún. Ẹ jọ̀ọ́, kábíyèsí. Ọ̀yà ẹgbẹ́ gbèsè. Ẹgbọ́n kábíyèsí ó sì dá o. Kábíyèsí ó sì o.
Túṣẹ́. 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 Túṣẹ́.
Gbogbo oyin ni kábíyèsí sí o, bàbá rẹ̀ bàbá kú oríire o.
Igbó oyin ní o, Ìbàdàn Council. Igbó oyin ní o. Ayọ̀ dé, ayọ̀ dé, ìdẹ̀ra dé, oyin ní o, oyin ní o, oyin ní o. Adùn ní ọ̀rọ̀ Ìbàdàn, oyin wọ̀lú, oyin wọ̀lú, oyin wọ̀lú, iná wọ̀lú, ajé wọ̀lú. Ẹ ṣé o, gbogbo Ìbàdàn, ẹ ṣé o, kábíyèsí o, igbá oyin ni kábíyèsí sí o, igbó oyin ni kábíyèsí sí o, igbó oyin ni o, adùn ni o. Wọ́n ń bọ̀. Oyin ni, oyin ládùn, oyin ládùn. The 44th Olúbàdàn, oyin ni wọ́n ṣí o, igbó oyin ni wọ́n ṣí o. Kábíyèsí wa ní àdúrà.
Ẹ jọ̀ọ́, ẹ má jà máa jẹra wa. Ẹ jọ̀ọ́.
Adéọlá, Adéọlá. Ah, ọ̀pẹ yìí ká. Ó ti dọ̀rẹ̀, oyin ṣe kiri lọ́bọ̀ sí.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Fídíò fídíò.
Ọdún Adé. Adégbòkò.
Ẹ wá tàbí àbọ̀ ọ̀sán jẹ́ kí ló dé? Ó jẹ́ bá jọjọ́ lọ mọ̀ pé àjọba lọ́nà.
Ẹsẹ̀ ẹ rà sà ẹsẹ̀. Kò lébi.
Bẹ́ẹ̀ni.
Sẹ́nitọ́ Barrister Sàràfàdínì Abíọ́dún Àlì wọ́n ti wà níbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́nitọ́ Teslim Kọ́láwọlé Fọlárìn wọ́n ti wà ní ibí yìí.
Bẹ́ẹ̀ni, wọ́n ti dé.
Ọmọọba Asàníkẹ́ wọ́n ti wà ní ibí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá wa Kọ́ládàísí wọ́n ti wà bí yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ bá wa ń ta tẹ́ ẹ mọ bí ṣe ń lọ bí yìí. Mọ̀ ń jáyé tẹ́ pátápátá nù. Mọ̀ ń jáyé tẹ́ nù. Àwọn tí ẹ ní Ìbàdàn. Àwọn tí ẹ ní Ìbàdàn wọ́n ti dé bí yìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Òsì Olúbàdàn Chief Kọ́ládàísí wọ́n ti dé bíbẹ̀. Bàbá wa tí wọ́n jẹ́ àrẹ̀mọ Olúbàdàn wọ́n ti wà bíbá yìí. Chief Muideen wọ́n ti wà ní ibí yìí. Àwọn tí wọ́n ní Ìbàdàn ní. Bàbá wa Kọ́ládàísí àwọn ní Òsì Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Àìlọ́wọ́ tó ká má lọ́wọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Bàbá ti wà bí yìí.
Ọwọ́ àlàáfíà.
Àbẹ́ àwọn àrí nǹkan báyìí. Ẹ wá rí èmi lóde láàrin àwọn lọ́balọ́ba. Ẹ rí nǹkan báyìí nínú ilé bọ́ọ̀sì méjì. Ó yẹ jẹ́ kí wọ́n máa wọlé máa fún aláyè pàtàkì. Ẹ̀sán ẹ̀sìn ọwọ́ ẹ̀fí space síbẹ̀ yẹn. Sẹ́ni kí àwọn kámẹ́rámánù ẹsẹ̀ ti ara yín síbẹ̀ yẹn. Kọ́mọ̀ sí pé a máa gbọ́ ẹni kankan. Bẹ́ẹ̀ yé wa.
Muna.
Má gbọ́wọ́ síbẹ̀ yẹn, má gbọ́wọ́ sórí rẹ̀.
Muna.
Ẹ má kọjá sílẹ̀ yẹn.
Excuse me, please. Ọ̀sẹ̀. Muna sún kúrò láyé mi.
Ẹ yo. Ẹ
Láyé mi.
ayo ayo. Ẹ̀hẹ́. Gbogbo àwọn èèyàn ńláńlá àwọn tí wọ́n ní Ìbàdàn wọ́n ti dé bíbá yìí.
Muna, bá mi gbà lọ́wọ́ mi fọ́pọ̀ lóyún ní update lórí WhatsApp.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa alága tòní mọ́gàjí ilé egun jẹ́ mi. Bàbá Búsàrí wọn kí gbogbo yín. Wọ́n ní ẹkú àbọ̀ o. Wọ́n ẹgbẹ́ ẹ̀ẹ́dì kan ẹgbẹ́ wọn ní Chief Tẹ̀sí Fọlárìn ní ẹ jókòó sí. Bàbá àgbàlagbà, ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́ sir.
Ẹ jẹ́ kí wọ́n jókòó, ẹ jẹ́ wọ́n jókòó náà, ẹ jẹ́ wọ́n jókòó. Ẹ ẹ ṣeun. Ẹ jọ sẹ́ tí bá fún ìyá mi láàyè, ìyálóde.
Wọ́n ti rí.
Màmá, ẹ dákun, ẹ má bínú, ẹ gbọ́, ẹ wò ó. Ẹ̀yin náà lẹni bí kí Ìbàdàn ṣe máa rí ni. Ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Dúró sí wà tí mo lè dúró sí ìwé máa lọ dúró sí ibẹ̀ máa dúró sí.
Prógámù wọ́n pé prógámù ọyẹ ẹ lọ bá ní fún ìyálóde, ẹ má bọ̀. Mo ti fún wọn, wọ́n ní wọ́n fẹ́ gbà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ẹnìkan ní bàbá yìí, bàbá wa yìí wọ́n ò tí gbà. Ọ̀yà bá mo jẹ́ ìfẹ́ránṣẹ́ sí wọn. Ẹ jẹ́ bá pàṣẹ sí wọn. Ẹ sákọ̀ gbà yàn náà, ẹ jẹ́ kí wọ́n jẹ́ kẹwù sínú ilé sá.
Everybody ṣì máa pa kámẹ́rà.
Ah, báàní mo ti rí ẹni mi èèyàn méjì náà. Ah, Mo ti rí kọmíṣánná fún ètò àṣà àti ètò ìrìn àjò afẹ́. Wọ́n ti kọ́kọ́ jí débi láàárọ̀, pèsè ni wọ́n rẹ lọ́rùn sẹ̀, wọ́n sà lọ́wọ́ ń bọ̀ mí. Wọ́n sà lọ́wọ́ ń bọ̀ mí. Mo kí bàbá wa Wàsíù Ọlátúbọ̀sún, Commissioner for Culture and Tourism ní Ọ̀yọ́ State. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ torí pé àwọn wọ́n ṣiṣẹ́ takuntakun ní ìbíbà yìí. Mo ti rí Chief Akin Alabi, Akin Alabi, mo ti tètè rojú wọn àdára bàbá bá rí. Chief Akin Alabi, wọ́n ti wà bíbá yìí. Àwọn ni wọ́n rẹpísẹ́ǹtì Ẹgbẹ́dá Ọ̀nà Àrà Federal Constituency. Chief Akin Alabi, àwọn ni wọ́n rẹpísẹ́ǹtì Ẹgbẹ́dá Ọ̀nà Àrà.
They stream for 2 hours.
Mágàjì ilé ńlá, wọ́n ti wà níbí yìí. Wọ́n ti wà níbí yìí. Wọ́n ti wà nínú orí ìjókòó. Kò sí ẹnì sí ẹ̀rọ kí wọ́n níbi báyìí lẹ́nìí. Lẹ́yìn àjẹ́ ọba ni yóò mọ wa lórí, yóò tù wá lára. Gbogbo ẹ̀yin oníròyìn, ẹ̀yin tí ẹ̀yin à ń sọ lẹ́ẹ̀kan, àwọn èèyàn ṣe bí báyà à ń fẹ́ràn ní ilé wa yìí. Yes, ohun tí a bá sọ ní bíbá ilé àsọgbé ni. Ajá kan kì í gbó kọ́gẹ́ rẹ̀ ọyọ. Níta bá sì ní lásọ.
Bẹ́ẹ̀ni.
A ní Ìbàdàn, Ọlọ́run fún wa ní àwọn onímọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fún wa ní. Kẹ́yìn ẹlẹ́gbọ́dẹ kó púrúfù pé Owó òun ní owó lọ́wọ́.
Olówó. Owó.
Wọ́n ń bẹ nìbàdàn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ó pọ̀. Ó pọ̀.
Àwọn òṣèlú tí wọ́n sọ pé ibi tá à ń lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni ẹ pé ibẹ̀ náà lápadà dé.
Bẹ́ẹ̀ ni.
Ìbàdàn náà ni wọ́n wà.
Tá a gbọ́dọ̀ má gbàgbẹ́ kọjá.
Ẹjẹ́ adé, ẹjẹ́ adé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nígbà tí mo bọ̀ láàárọ̀ yìí láti ìdí arẹrẹ ni mo ti sọ̀kalẹ̀ níwájú àbọ̀ tó lámúlòkó mo ti bọ̀. Mo fẹsẹ̀ rẹ̀ àwọn security bí ẹ ṣe ń ba àpò èèyàn wò, bẹ́ẹ̀ ni ẹ bá gbá àyà èèyàn wò. Mo rí àwọn oníròyìn kan tí ẹ dá dúró tí mo jẹ́ wọ́n tètè rọ́nà kọjá. Pírẹ́sì rẹ láyé àwọn ìwọ́n ni wọn ò fún wa láti mú wọn kọjá. Irú eléyìí tó ń ṣẹlẹ̀ lẹ́nu yìí àti ìdí ọba nìbàdàn, eléyìí sì tó yàtọ̀. Ó yàtọ̀ ọba ẹni bàbá wa yìí. Wọ́n wá ṣàlàyé fún mi pé tí ètò bá ti bẹ̀rẹ̀, tí bàbá bá ti dé, ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a wà ní ibi báyìí, ẹ jọ̀ọ́, ẹ wo ọwọ́ mi, ẹ wo ọwọ́ mi. Gbogbo àwa tá a bá wà ní ibi yìí, tá a wà ní yìí, á kúrò bẹ́ẹ̀, á kọjá bẹ́ẹ̀. Àwọn tí ẹ jẹ́ lọ́balọ́ba tó wà bí àtàwọn ìṣòro pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tí ẹ ní ilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n láǹfààní torí wọ́n gba ìgbà ìkọjá lọ sílé àṣẹ ojúbọ Ìbàdàn ní ilé àṣẹ ní. Tó bọ́bá wa wà bíbá yìí, kàkà kọ́ máa rojọ́ tàbí kọ́ fa wàhálà, máa fi ọkàn rẹ tọrọ pé mo wá ilé àṣẹ ọ̀sẹ̀. Bàbá wa dúpẹ́, ọ wà ní prógrámù, but ká tó tún gbé adé ní èdè ọba ní orí kí a tó dúró báyìí onígbà tí a bá ní ọba mi.
Next week Saturday. Next week Saturday. Next week.
Opportunity máa wálẹ̀ kan péré onígbà wádìí má fi ṣeré, máa bá ọkàn ara rẹ máa bá sọ̀rọ̀ tó ti yé.
Next Parabọ̀.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dé tẹ́ ẹ wọlé tá a ráyè gbogbo yín, gbogbo yín la kí. Àwọn ẹlẹ́lẹ́kẹ̀ lẹ́lẹ́kẹ̀ sápọ̀ bíbá ní ọ̀gá.